Ká tó rẹ́rìn ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, ká tó rẹ́yẹ bí ọ̀kín ọjọ́ gbọ́rọ̀ ọ̀nà ó sì gbọ́rọ̀, ká tó tún rírú Muhammadu Buhari ó tún di nígbà míì. Ọkọ̀ àìsà bó délé òkìlẹ̀, ọkọ̀ àìsà bó dọ́nà owó ọ̀nà rìn. Gàmbàrí jẹ díẹ̀ ló bí kèyí ó tó pọ́n. Muhammadu Buhari ó ṣe díẹ̀ níbẹ̀ ó tó lọ. Ó sì pòdù gbáyé mọ́, ó tọ̀nà dépẹ̀kun ni. Ó pòdù ó gbáyé mọ́, oníbodè ló ṣílẹ̀kùn àjò àìbọ̀. Muhammadu Buhari ó tún di nígbà kan nù, ó tún di tá a bá tún táyé wá lódìdí ẹni. Ó tún di bá a bá tún tún dún níyàn yìí wá tó bá tún padà lọ́tọ̀ọ̀tọ̀ èèyàn. Ayé parọ́ kú mọ́ títí tí ògbáyé sòun ò wá ṣe nínú ayé. Òjòjò fi ọ̀ títí tí ó dáńtó wá dà lókè pẹ̀. Àlùmútù ló jábà mọ́gàn ní Muhammadu Buhari òpó foko ẹran rẹ̀ lẹ̀ lọ. Ikú ló dé tó sí ọ lọ́wọ́ oko ẹran. Àlùmútù ló dé tó ní ọ̀dà táyà tọmọ rẹ̀ lẹ̀. Muhammadu Buhari, àwa ò wá ní fẹkúsìn ọ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo. Àwa ò sì ní bọ́lọ́hún ọba ṣàròyé tayọ kúlíwù aláwù, torí bá méjì kọ́, torí kúlíwù aláwù ní ẹni tó bá ti kú mọ́ jẹ ni. Kò rí sí òsì lómi àmúṣẹ̀mí fún gbogbo ẹni tó bá ti wọ yàrá ẹlẹ́sẹ̀ mẹ́fà sùn. Ọba tí kẹ́ni bá wà kẹ́, ọba tí kẹ́ni bá wà kẹ́. Àfiṣe bàbá lé ọlọ́wọ́ Ọlọ́run. Ọba tí kẹ́ni bá wà kẹ́. Àfiṣe bàbá lé ọlọ́wọ́ Ọlọ́run. Ọba tí kẹ́ni bá wà kẹ́.